Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí, ọ̀dẹ̀dùn bí. Orúkọ mi ní Ọ̀jọ̀gbọ́n Guru Ibitayo Joshua. Ètò tí mo wá lè ní ó dá lórí bí challenges bó ṣe attack àwọn ènìyàn, òun fẹ́ sọ̀rọ̀ lé lórí. Bákan náà ni mo dẹ̀ fẹ́ kó yé wa nípa ohun tí Ọ̀jọ̀gbọ́n Hamzat, ohun tí wọ́n là kọjá lọ, àti olórí ọba Naomi pẹ̀lú. Tí a bá wò dáadáa nínú ìrìnàjò ẹ̀dá, kò sẹ́ni tó kọjá àdánwò. Àdántán ni kí Ọlọ́run máa fi fún wa. Kò sẹ́nikẹ́ni tó kọjá àdánwò. Kí Ọlọ́run kó bá lọ́ àbí kó ṣàánú fún oníkálukú ni. Gẹ́gẹ́ bí ìmọ̀ tí mò ń bá àwọn èèyàn fi sọ̀rọ̀, ìtamọ̀ sí ìmọ̀ nọ́mbà, ìtamọ̀ sí date of birth. Tá bá sọ nípa challenges, ó máa ń ní àwọn àsìkò kan, àwọn period kan rather, tó jẹ́ pé a máa ń fèsì challenging period. Bẹ́ẹ̀ tí àwọn èèyàn wọn fi bẹ́ẹ̀ gbàgbọ́, àwọn kan dẹ̀ ni wọ́n tún gbàgbọ́, àmọ́ òye òye wọn. Àwọn ẹlòmíì dẹ̀ nìyí, wọn ní ìmọ̀ ẹ̀ débi wọ́n lè ṣàlàyé pé àsìkò báyìí ni challenging period rẹ, àsìkò báyìí ló lè rìn, àsìkò yìí ò lè rìn, àsìkò ilé kí ó fọkàn balẹ̀, kó má wà panic mọ́, kó ní sùúrù tí gbogbo nǹkan fi máa bọ́ sí i. Ọ àsìkò ilé pé ṣá lọ sinmi, lọ silent sí ààyè kan fún ọ̀gbà díẹ̀ kí gbogbo nǹkan kó tó fi gbogbo tó lójú pọ̀ ó tó fi tòrò padà. Period of time náà ni gbogbo ẹ̀, àsìkò ní. Ṣùgbọ́n tí a bá sọ nípa challenges, ẹlòmíì kò mọ̀ pé òun wà ní challenges. Nǹkan tó yẹ kó gbé síwájú á lọ gbé sẹ́yìn. Nǹkan tó yẹ kó gbé síwájú á lọ gbé sẹ́yìn. Nǹkan tó yẹ kó gbé sẹ́yìn á gbé síwájú. Gbogbo ẹ̀ á wá túbọ̀ lójúpọ̀ mọ́ ara wọn, láì mọ̀ pé ìgbà ló nígbà ń lò nínú ayé yìí. Ló fi jẹ́ pé wọ́n fẹ́ fi yé wa dájú ní èní yìí pé àwọn àsìkò kan wà tá a pè ní àsìkò ìdánwò, ìtamọ̀ sí challenging period. Bẹ́ẹ̀ ni, ó dẹ̀ tún ní àwọn age kan wà tẹ́ pé a gbọ́dọ̀ tẹ́ jẹ́jẹ́ ní àwọn age bẹ́ẹ̀ nínú ìrìn àjò wa, tá a bá fẹ́ pẹ́ láyé, tá a bá fẹ́ dààmú, tá a bá fẹ́ kí ohun tí ò tó kó gbé ọmọ ènìyàn ṣubú, kó gbé ọmọ ènìyàn ṣubú. Àwọn age kan wà bẹ́ẹ̀ tẹ́ pé tí èèyàn bá ti ń dé age yẹn, èèyàn gbọ́dọ̀ tẹ́ jẹ́jẹ́, bí bẹ́ẹ̀ kọ́, challenges yẹn ó lè dàyàn ní agbónú. Lórí Oríyọmí Hamzat, ohun tó ṣẹlẹ̀ sí wọn kọjá lọ, àwọn challenges tó lọ kọjá lọ tí náà wọ́n sì ń là kọjá lọ. Mi ò fi yọ̀ wọ́n, mò ń mú wọn gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ ni. Wọ́n bí ọ̀jọ̀gbọ́n yìí ní March 5, 1980. March 5, 1980. Ní tó túmọ̀ sí pé by March ọdún yìí, 2025 yìí, ìránṣẹ́ máa 45 years. But àsìkò tí wọ́n wà yìí, àsìkò challenges period wọn ni. Àwọn age kan ti pé tí èèyàn bá fẹ́ la age yẹn kọjá, èèyàn máa pass àwọn nǹkan kan.
Like irú àwọn tí ó bẹ̀ láti irú ẹjẹ́ ń bu kúrú kí n bu kéré láti 35. Àwọn ọmọ tó ń bí ní 35 years above, ó ní irú challenges tó máa face by then, but mi lọ bẹ̀ lẹ́ni nítorí challenges Oríyọmí Hamzat tí wọ́n sọ̀rọ̀ ní ipa ẹ̀. Àti 41 sí 42 years, let me say láti 41 ní challenges ẹ̀ tí ń rúgbó bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ kó tó di pé ó farahàn ní 42. Gbogbo ẹ̀dá, mo tún ti sọ, gbogbo ẹ̀dá tó bá pé 42 lókè pẹ̀, ó máa dádánwò. Ètò Ọlọ́run ni, ènìyàn kan. Àdánwò tó dẹ̀ máa rí yìí, like 3 years ó máa fèsì ẹ̀. Ó depend gbátẹ́gbà yẹn fẹ́ wa tẹlomi, 41 and a half ló ti máa ti bẹ̀rẹ̀. Ẹlòmíì, age at 41 yẹn ló ti máa ti bẹ̀rẹ̀ fún tẹlomi. Apart from àfọwọ́fà àbí kọ́mọ́mọ́ sàṣẹ́ ènìyàn, àwọn age kan ti pé ẹ lè ṣe láì lànà kọjá ní àárín yìí. Irú ẹ̀ ní ti ọ̀jọ̀gbọ́n Hamzat yìí, wọ́n bí ìránṣẹ́ yìí ní March 5th, 1980. Lára àwọn àdánwò tí kí èlùsẹ́ kó là kọjá olóṣì wà lẹ́nu ẹ̀ yìí, Ọlọ́run mọ̀ sí i. Ó dẹ̀ di dandan kọ́lọ́run kó gbà á là, ó di dandan kọ́lọ́run kó yọ nínú rẹ̀ díẹ̀ náà ló kù. Kí ni òṣèré kó tó bẹ̀rẹ̀ tí wà relief nínú challenges period tó wà lọ́wọ́lọ́wọ́, ó di June this year. Pẹ̀lú bí àdúrà ní ṣe gbóná tó, pẹ̀lú bí ètò náà lè ṣe gbóná tó, ó di June kó tó bẹ̀rẹ̀ sí wà relief, gradually by gradually tún ni, nítorí pé kò sáré wọlé, kò dẹ̀ lè sáré jáde. Ìgbóná ló bá wọlé, ìrọ̀rùn ló máa padà, máa ṣe kí ni, ló máa padà bá jáde. Gradually by gradually ló fi máa jáde. Ìránṣẹ́ yìí sì wà nínú challenges ẹ̀ lọ́wọ́lọ́wọ́, challenges period ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Òun ló fà á tó yẹ pé àwọn kan wọ̀nyí fi ń jẹ lọ́tún lósì nìyẹn. Gbogbo nǹkan tó sọ nípa ìránṣẹ́ yìí tí ṣe ọ̀jọ̀gbọ́n Hamzat Oríyọmí yìí kò rí bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n tí àdánwò bá dé, kò sí nǹkan táwọn èèyàn lè sọ. Tí àdánwò bá dé, kò sí nǹkan táwọn lè wí. Ẹ wọ́n tẹ́ ń di ni wọ́n tẹ́ lóko ni, nítorí pé àdánwò tó wà ní tó dé lọ́wọ́lọ́wọ́ ló jẹ́ kí gbogbo ẹ̀ kó máa rí bẹ́ẹ̀. Tí àdánwò bá lọ tán, á rí i pé gbogbo ẹ̀ pátápátá ní ọ̀nà máa padà tó gbóbi ń pa nínú ìrìn àjò náà. Mo gbàládà fún ìránṣẹ́ yìí wípé Ọlọ́run àti bàbá mi kó ìránṣẹ́ yìí yọ nínú lásìgbò tí ìránṣẹ́ yìí wà lọ́wọ́lọ́wọ́. Ọba tó ń da ẹ̀mí ẹ̀sìn di wákàtí yìí yóò túbọ̀ lọ́ra ẹ̀mí ẹ̀, á bọ́ nínú ìṣòro náà. Mo tún sọ lẹ́ẹ̀kan sí pé challenges tí ìránṣẹ́ wà ló kọ̀ sí gbogbo ohun tó ń ṣẹlẹ̀, ó dẹ̀ sì máa lọ, ó wá ní ó dẹ̀ máa lọ. Tí a bá tún wá wo ìránṣẹ́bìnrin náà tí ń ṣe Queen Naomi, wọ́n bí ìránṣẹ́ yìí ní October 12, October 12, 1993. Fine. Bó ṣe ń bí ọmọ lọ bí ọmọ lọ bí ọmọ. Ìránṣẹ́ yìí àkàndá ènìyàn ni, kì í ṣe ordinary person, àkàndá ọmọ ni.
Olú ọmọ ni, arẹmọlẹ́kún ni. Ọlọ́run máa ń mọ̀mọ̀ dá àwọn kan ní àkàndá ènìyàn ní àárín ènìyàn bákan náà pẹ̀lú nínú ayé yìí. Ojú jojú lọ, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ sì ni ọwọ́ jọwọ́ lọ, ẹnu jẹnu lọ. Àkàndá ènìyàn ní ìránṣẹ́bìnrin yìí, ìyẹn Queen Naomi. But at the same time, òun náà wà nínú challenges tiẹ̀ náà, òun náà wà nínú challenges tiẹ̀ lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Kó náà tó débẹ̀ sí wa relief, ó di tòun náà di June. Ó ní bá ṣe máa ń calculate ẹ̀ and some days, ó lé some days ní June. Ó ní bá ṣe máa ń calculate ẹ̀ pé ìgbà tí challenges máa bẹ̀rẹ̀ ní eléyìí, ọdún tó máa bẹ̀rẹ̀ sí wà relief lélẹ́yìí, ìgbà tó máa bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ náà ló máa bẹ̀rẹ̀ tó fi máa dohun. Tó bá dẹ̀ ti fẹ́ relief náà, wẹ́rẹ́wẹ́rẹ́ náà ló ti máa tún bẹ̀rẹ̀ sí ní wà relief tí tó fi máa kákò ń bẹ̀. Nǹkan tó rí ní ìṣẹ̀lẹ̀ eléyìí o. Ẹni tí ó bá wà nínú àdánwò kò bí pé ayé ti parí síbẹ̀ o. Àwa ní ká kíyèsí, ká sì continue láti máa gbọ́ research ní time to time, ká dẹ̀ máa fún gbó síwájú Ọlọ́run. Lótìtọ́, ẹ má gbàgbé pé gbogbo ẹ̀ ló ní time láti ṣe fún Ọlọ́run. Yes, básìkò ìgbádùn bá dé, kódà a kì í rántí Ọlọ́run lásìkò ìgbádùn, lásìkò opportunity, a kì í rántí Ọlọ́run. Ìgbẹ́ la mọ̀ pé ah, mo fẹ́ pààrọ̀ mọ́tò mi, ilé tí mò ń kọ́ ló fẹ́ parí ẹ̀, mi ì fẹ́ gbé l'Ékòó mọ́, Àbújá mo fẹ́ lọ máa gbé nsìn, àbí kẹ̀ Lẹ́kì, ibẹ̀ láyé wà for now, láì mọ̀ pé àsìkò ni. Tí àsìkò ìdákẹ́jẹ́ náà bá tún dé, alágbà fọlọ́run náà ni o. Màá máa ń sọ pé gbà fọlọ́run, gbà fún ìsinmi. Nítorí tí àsìkò challenges bá dé, ó máa dàbẹ́ ni pé ẹni tí kò mọ̀ ṣe ni. Ìwọ tó mọ̀ ṣe tẹ́lẹ̀, á dàbí ẹni tó mọ̀ ṣe mọ́. Ìwọ táyé ń pọ́n ní tẹ́lẹ̀, á dàbí ẹni tó ń rìn ìgbẹ́. Èèyàn ní mọ̀ ṣe, gbogbo nǹkan á sú ènìyàn. Àsìkò yìí gan la máa tó mọ̀ pé a ní Ọlọ́run, àbí ó yẹ ká súnmọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ sì ni kẹ̀mí gbogbo ìgbà lẹ́ ká súnmọ́ Ọlọ́run, nítorí pé ọba adẹ́dàá ṣẹ̀dá ni, ó mọ ohun gbogbo, ó sì lè ṣe gbogbo nínú ohun gbogbo. Bí ìrìn àjò Queen Naomi bó ṣe jẹ́ dẹ́nu léyìí, òun náà máa pọ́n bẹ́ẹ̀, nítorí pé challenges wà lọ́wọ́lọ́wọ́, challenges wà lọ́wọ́lọ́wọ́, ó wà ní ó dẹ̀ máa lọ lágbára tí Ọlọ́run gágo jùlọ. Ó tẹ̀ tí ń lọ, ìtókù kọ́nà tó bá pa iná ẹ̀. Bí ó ṣe jẹ́ nìyẹn. Tí a bá fẹ́ mọ̀ sí nínú ìrìn àjò wa, date of birth ló máa ṣàlàyé bí a máa ṣe rìn. Nípàdé yìí, ẹ pè mí sórí aago nọ́mbà mi lélẹ́yìí: 08146461711. Lẹ́ẹ̀kan sí, 08146461711. Ẹ pè mí sórí aago, kẹ́dẹ̀ sọ date of birth yín fún mi pẹ̀lú gbogbo nǹkan tó bò àbí ọ̀nà àbáyọ, tàbí ibi tí a ti ń lo life àbọ̀ lọ́wọ́lọ́wọ́, àbí ibi tá a lọ dé àti ibi tá a ti ń lò lọ. Gbogbo ẹ̀ pátápátá ní a máa yànnà náà lẹ́yìn lọ́wọ́ tí mi dẹ̀ ní tí gbákan bọ̀kan nínú fún yín, bóyá jẹ́ gan ní ti máa ṣàlàyé, àbí àwọn opportunity tó àwọn ajú bá lè ṣe palẹ̀mọ́ dé, àbí àwọn challenges tó ń bọ̀ níwájú, Àwọn nǹkan tó yẹ ká fi kíyèsára dìgbà yẹn náà, gbogbo wọn tó la máa mọ̀ pé jẹ́ leléyìí. Èmi tí tó tọ́ olólùfẹ́ yín, orúkọ mi kò tí ì yí padà. Èmi náà ni ọ̀jọ̀gbọ́n Gbúrú Ìgbìtá Joshua. A ó tún máa pàdé níjọ́ mẹ́jọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.